Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ilé ayé ju bẹ́ẹ̀ ṣe mú lọ. Wọ́n dẹ̀ ní àpadà sí tálíkà ó dáa, tolówó ni kó rọra ṣe. If you are on top, tó bá ti wà lókè, má rẹ ẹni tó wà ńlẹ̀lẹ̀ bí ẹni tí ò ní jẹ́yàn. Bẹ́ẹ̀ ni àwọn kan ti wà wá bí ẹni páwò ní jẹ́yàn lọ́jọ́ sí. Àwọn kan ti wà wá bí ẹni páwò à lè ṣoríire, torí pé wọ́n ti wo background wa, wọ́n wo bàbá tó bí wa, wọ́n wo pé bàbá mi taxi driver ní tiẹ̀ ní bàbá, ìyá mi ògì ló ń tà ta ni. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun jù wọ́n lọ, wípé ó máa tó máa jẹ́yàn ni pé ẹni tí ó máa ra lẹ̀ fún yàn, á máa fún yàn lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣe bọ́lọ́run ni? Tọ́lọ́run bá lè change story àwa, tá lọ́lọ́run ò lè change story ẹ̀? Never look down on anybody. Nígbà táwa lọ primary school, mo máa rin sẹ́ bíi máìlì 3, mi ò ní ní bàtà lẹ́sẹ̀ náà. Ẹ jọ, wọ́n máa fẹ́ ta bàtà lẹ́nu, bàtà ni mò ń tà yẹn, aṣọ ni mò ń tà yẹn. Ẹ jọ, ṣówó ni mi ò rí fìrà àbí kíni, àbí kí n rà á bùyàn? Ẹ má ever máa ní lọ́kàn pé Ọlọ́run gbàgbé ẹnì kankan. Ibi tá a ti ń bọ̀ làmọ́, ẹnìkan kò mọ̀ọ́lá tọ́lọ́run fi jù wá lọ ni. Nobody knows tomorrow. Ó mọ̀ọ́lá. Ẹ jọ̀ọ́, tabarẹ́yàn méjì tó bá ń jà, bóyá ọ̀rẹ́ àtọ̀rẹ́, ẹ̀gbọ́n àtàbúrò, try to make peace among them. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká make peace ni, ẹ jẹ́ ká pàrọwà àlàáfíà. Tẹ bá tiẹ̀ mọ̀ pé lágbájá ẹni bí ni, ẹ fílẹ̀ kọ́ lọ́n ṣèdájọ́ ẹ̀. Èmi àti yóò ní ìdájọ́ kankan lọ́wọ́ tá a lè ṣe. Àní tọ́lọ́n fi jù wá lọ nìyẹn. O ò lè pààyàn pé lágbájá ṣe ní tí ò dá, kó dẹ̀ mú bọ̀, kó dẹ̀ pa, àfi tẹ́nìyàn kò bá rí ẹ̀ ńgbà tó pa nìkan lóko. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó lè jẹ́ àbúrò, ó lè jọ́ rẹ̀, ó lè jẹ́ anybody ló lè ṣe nǹkan bẹ́ẹ̀. Ẹ believe pé ibi tó pọlọ ẹni yẹn mọ̀ ló ṣe yẹn. Tẹ́ni Yorùbá ti gbébọn tí ò gbébọn tì yín lọ́rùn, tó yẹ pé àwọn nǹkan tó ṣe amend báyìí ló bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká amend ẹ̀, ká dẹ̀ tó ṣe. Life goes on. Àgbàlá Gabriel á bá tiẹ̀ lọ, Kúdí náà máa bá ti tiẹ̀ lọ. Bí láyé ṣe wà nìyẹn, torí pé bá a bá pàdé lókè, á tún padà pàdé nísàlẹ̀ lọ́jọ́ kan. Ẹ jọ̀ọ́, ẹni tó bá dẹ̀ ní nǹkan tó gbé lọ́wọ́ kì í jà, ẹni tó bá gbé lọ́wọ́ kì í jà. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kì í ṣe pé bóyá ẹrù ìjà ń báyàn, ṣe pé bóyá èèyàn ò lè gbèjà rẹ̀, ṣùgbọ́n tó bá ní tó gbé lọ́tà yìí lè yí dànù, má báyàn jà. Níwọ̀n tó gbé nǹkan dání, tó bá bú ẹ, ṣe bí ẹn kó rí wọn, kó bá tiẹ̀ lọ, torí o mọ ibi tó ń lọ. Ọlọ́run jẹ́ kémi àti yín àní kú sọ́nà bí èéfín. Ọlọ́run ní ṣe wá àní lápadà sí ibi tó máa ń dáwó fún lágbájá ẹ̀ẹ́dẹ́rẹ́ lágbájá ìmọ̀ lágbájá yẹn. Ọlọ́run ní sọ̀rọ̀ èmi àti yín bẹ́ẹ̀. Ó ti ń dùn fẹ́mi àti yín, kò ní tán síbí, á sì máa dùn lọ ni. Àgbàlá Gabriel ti gòkè, Ọlọ́run ti gbé gòkè, Ọlọ́run tó ṣàánú Àgbàlá. How old is Àgbàlá Gabriel? Just 30 or 31. Tọ́lọ́run bá lè ṣàánú ẹ̀. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ Àgbàlá Gabriel, try to talk to that man. Tẹ́ ẹ̀ bá fẹ́ ìṣubú ẹ̀, kí máa yẹn mú ìgbéraga kúò, kó mú ọkàn gíga, kó mú kúrò nínú ìrìn àjò ẹ̀. Èèyàn máa ń ṣe bí ẹni pé èèyàn gọ̀ kéèyàn lè bá débi téèyàn lọ ní kí pé èèyàn ò gbọ́n. Ọgbọ́n lèèyàn fi máa ń gbélé ayé ìwà, ṣe bí ẹni pé ó gọ̀ kó lè bá gbélé, kó lè bá rí ibi tó ń lọ ni. Tó bá ti ríran ríra ẹ pé you are somebody, ó bá ti rìn pé èmi ni mo ní nígbà, èmi ni mo làwo, ó ń tọ̀hún ti fẹ́ tán nìyẹn. Ọlọ́run jẹ́ kẹ́ni kankan tán. Àgbàlá Gabriel ò ní tán, èmi ò ní tán, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà, ẹ̀ ò ní tán. Ǹjọ́ téèyàn bá ti ríran ríra ẹ̀ pé I'm somebody, yán ìlẹ́ni yẹn ti tán. Bíbélì sọ pé Ọlọ́run sọ pé òun júbà onírẹ̀lẹ̀, oníṣùgbọ́n àgbéraga, ó lóun wò lókè. Ọlọ́run kì í dá sọ́rọ̀ àgbéraga. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Ọlọ́run kì í dá sọ́rọ̀ àgbéraga. Tẹ́ bá ti rí ẹni tó bá fẹ́ tán fún Ọlọ́run, àkọ́kọ́ gba ìwà lọ́wọ́ ẹ̀ ni. Ìwà lọ́lọ́run máa gbà lọ́wọ́ ẹ̀. Tọ́lọ́run bá ti gbà wà lọ́wọ́ ẹ̀, á máa ṣe bí ẹni pé òun lòún gbọ́n. Ẹ jẹ́ ká máa read the body language wa. Body language wa, ó mean a lot sí wa. President, you are welcome, sir. Ẹ jẹ́ ká máa read the body language wa. Èmi rò pé àtà wà ń bí, mo rò pé ọpọlọ wa pé ṣé yẹn báyìí sìn, mo rò pé ọpọlọ wa pé. Dákú ẹsẹ̀ tẹ́ni yẹn ń béèrè lọ́wọ́ mi, "Who told you that is arrogant?" Wàhálà àti tiẹ̀ nìyẹn, kó máa nọ́ọ̀sì ẹ̀, torí mi ò dárúkọ pé ó wà arrogant síbi. Mo ní ẹ jẹ́ ká bá máa yẹn sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, Ẹ má jẹ́ ká rántí ibi tá a ti ń bọ̀ náà, ká má rántí pé Ọlọ́run, bóyá ṣé orí ọ̀fẹ́, ṣé agbára mi àti ẹ̀ la fi débi tá a dé ni. Ọgbọ́n wa ò débì kankan, kò àìmọye àwọn tó gbọ́n jù wá lọ tí wọn ò dé débi tèmi àti yín dé náà. Àwọn tó gbọ́n tó gbọ́n, bàbá wọn lówó, ìyá wọn lówó, wọn make ẹ̀ náà. Ṣáwọn yẹn ṣẹ lọ́hùn ni? Sí bàbá ẹ̀ bá wa ta ta tó fa ta tó fi wówó gàrí rán iṣẹ́, tó fi rán ẹ lọ iléèwé, tọ́lọ́run bá ní kó o jẹ́ èèyàn, Ọlọ́run ló Ọlọ́run kàn ó kàn lórí ọ̀fẹ́ gbà ni. Ká máa sọ pé torí pé àtiwá àmọ́ yẹn tó ti ń jẹ́ pásítọ̀ kí Àgbàlá Gabriel tó bẹ̀rẹ̀, where are they? Ọlọ́run nìkan gbóhùn wọn náà. Kẹ́ ẹ kó sì lọ. A máa sọ̀rọ̀ ọpọlọ, ẹ máa sọ̀rọ̀ bí arìndìn níbí ní. I didn't call you. Tó bá fi comment wèlé síbẹ̀ bí wàá gbà wá sòtò lọ́dọ̀ mi bí tọ́rọ̀ tó make sense là ń sọ. Táyé wọn bá nítumọ̀ làwọn wá ń bí. Èmi ò wérò ń bí o. Àwọn tó lọ́pọ̀lọ́, táyé wọn nítumọ̀ ni mò ń wá ń bí bí. Tọ́nà ọ̀pọ̀lọ́wọ̀n bá jogún làákàyè fún ẹ kó wá bí gbà. Ẹ̀yin òṣì ẹ̀dá yẹn bá tèèyàn jẹ́ yìí. Tẹ́ ẹ bá fẹ́ báyé máa yẹn jẹ́ ni, ẹ máa ṣe gbogbo wèrè tẹ́ ẹ̀ ń ṣe, ẹ bá gbéyàn ṣé ó rán kẹ́ bóun gbéyàn ṣe pé ó rán kẹ́ bóun bá yé èèyàn kan jẹ́ ni. Kí ló dé tá a máa ń ṣe bí amukun mẹ́kọ̀ọ́ tá à ní làákàyè? Èmi ò ní gbé yín ṣépè, ṣùgbọ́n máa sọ̀rọ̀ fún yín, wá gbóúnjẹ fún yín, ẹ̀ nílé jẹ. Tẹ́ ẹ bá kó sì lọ. Ọ̀rọ̀ là ń sọ ń bíbí ẹni tó lọ́pọlọ yìí. Ṣé wọ́n tó ń wà, wọ́n náà wà lórí social media ń bì, ṣé kò ń ṣàánú lórí gbà ni? Àìmọye àwọn tẹ́pẹ́ ìjọ tẹ́jọ kàwé tí wọ́n tán wà òkè gbà yẹn tí wọ́n ẹ̀ gbúrò wọn lórí social media. Ọlọ́run ò ní káṣírí wọn bò tó máa rówó ra data. Ṣáwọn yẹn ṣẹ lọ́run àbí wọn sí láyé? Bẹ́ẹ̀ nínú ẹ̀ bá dùn tó máa ló ń bọ́ sórí social media. Nínú ẹ̀ bá dùn tí ilé ẹ̀ bá tò ní á ló ń bọ́ sórí social media, òun náà ń sọ̀rọ̀ àbóhun náà ń dá sọ̀rọ̀ kan lórí Facebook. Ọlọ́run bá ti wá gbà lọ́wọ́ tí wàá ra káàdì $100 kan, ẹ̀ ní jẹ́ káwọn èèyàn gbádùn. Ẹ máa ṣe wòtòwòtò, ẹ máa wọ orí kíní káàkiri. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Mi ò sọ pé Àgbàlá Gabriel disturb Muyideen. Tẹ́ ẹ bá ẹ̀ṣẹ̀ wo orí tó tẹ́ ẹ bá ẹ mọ ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Mo láwọn kan ń ṣe skit tó tẹ́ ẹ bá mọ nǹkan tí mò ń sọ ń bì, ó better kẹ́ lọ wo show yẹn láti bẹ̀rẹ̀. Mo ní àwọn kan ń ṣe skit. Mi sọ pé Àgbàlá Gabriel ṣe anything. Ṣé mo sọ pé ó ṣe anything ni? Mo láwọn kan ń ṣe skit, ẹ lọ gbọ́ skit tó ń ṣe yẹn, wọ́n máa dá wàhálà lẹ̀ ni mo sọ fún yín. Ntẹ́mi fẹ́ sọ, mi ò lè máa repeat ọ̀rọ̀ ntẹ́mi fẹ́ sọ ni mo ti sọ yẹn. Mi, I don't have anything to say to that. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ní kálukú wá rántí tá a gbé dání, ká lè ràn bí tá a bá ti ń bọ̀. Tá a bá lè yanjú kínní, ẹ má jẹ́ ká dá sí case mọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tó bá dẹ̀ fẹ́ help, kó help. Ẹni tó bá dẹ̀ help, ẹ filẹ̀. Bẹ́yàn kún òṣèlú mi àpadà ṣe. Nǹkan tí mo sọ nìyẹn. Mi ò dárúkọ Àgbàlá Gabriel. Ẹ ní gbọ́ tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, ẹ kàn máa jump sórí comment, ẹ kàn máa kọ̀. Tẹ bá ti lè mọ́wọ́ yẹn, ẹ kàn máa comment kan tó bá ti wá sọ́wọ́ yín. Ẹ jọ́ náà, ẹ lọ gbọ́ nǹkan tí mo sọ láti bẹ̀rẹ̀. I'm not here to against Àgbàlá Gabriel àbí láti bóyá bully àbí láti mú wa. Ọlọ́run bá rí mi. Oníkálukú ló ní ìgbésí ayé ẹ̀ tó máa gbé, ṣùgbọ́n gbogbo tó bá níbi tó ń lọ, ẹ má wà wà láfẹ̀ẹ́ lẹ́ni. Tẹ́ ẹ bá lè make peace lára àwọn méjèèjì, stop that your dirty àwọn comment wèrè tẹ́ ẹ̀ ń comment wèrè pé tẹ́ ẹ̀ ń ṣe yẹn, go and stop it. Ṣé ti yé wa? Tọ́lọ́ mú ní kálukú wa dé, Ọlọ́run ò ní mú wa kúrò ńbẹ̀. So ẹjọ́ ẹ̀yin tẹ́ wa, ẹ jẹ́ ká sáré dá, ká sáré gbóhùn sókè àwa tá a wà ń bì kó tó di pé màá bọ́ sórí second kínní. Ẹjọ́, ẹ má bínú pé mo gba time wa. You are all welcome. My president, you are welcome. Sister Feyi Ìyálóde àti Sister Fabian, you are welcome. Bẹ́ẹ̀ ni sà. Sister Feyi, ṣe máa kọ́kọ́ sọ̀rọ̀? Ṣe lè sọ̀rọ̀ báyìí? Wọ́n ìbejì, ṣe lè sọ̀rọ̀ báyìí? Ẹ̀rọ àmà ó yá, ẹ̀dá ṣe gbóhùn sókè.
Bẹ́ẹ̀ni, mo dá ìpínlẹ̀ tí ẹ̀ ń gbọ́ mi ṣá.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
Òjèrè. Ẹ kú ètò.
Yes, ma.
Lórúkọ Jésù, ọlọ́ba gbogbo wa ṣe, Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run mà.
Ẹ ní ṣìṣe o, ẹ ní sọ̀rọ̀ sọ lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín, ẹ ṣé gan ni mà.
Ah, ṣe rí ẹ̀kọ́ tẹ̀mí kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí Muyideen ni wípé ṣe rí àwọn tó ń interview ẹ̀ gangan ló dà pa àwọn, ṣe rí àwọn ará social media gangan, àwọn gan Dàrúdàpọ̀.
Àwọn ló ń dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àwọn gangan ni dàrúdàpọ̀, àwọn gan ni wọ́n ń dá wàhálà lẹ̀. Ṣé rí the moment tí wọ́n gbé bọ̀bọ̀ yẹn wá sí orí online, àwọn question kan wà tó yẹ kó tí ò yẹ kí wọ́n máa bí léèrè tí wọ́n ń bí, because àwọn kan wà tó yẹ kó fẹ́ gbé Àgbàlá Gabriel ṣubú. Àwọn kan wà tó yẹ pé even though gan kì í ṣe wọ́n fẹ́ help Muyideen, wọn Muyideen kan fẹ́ help, wọ́n tó fẹ́ dákún sọ̀rọ̀ Muyideen. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ṣùgbọ́n nítorí pé wọ́n rí pé Muyideen náà kò lọ́pọlọ tó, sorry to say that, Ọlọ́mọ kọ ìdí àmọ́ṣe sẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa, because àwọn èèyàn kàn fẹ́ fi ọ̀rọ̀ ẹnu ẹ̀ láti máa tako nǹkan tí ò yẹ kí wọ́n tako ni. So tó bí pé bá lè gẹ́gẹ́ bí mo gbọ́ ẹnẹ máa fà kan, ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lè dá sọ fún
Ẹ jẹ́ power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Tó fẹ́ bọ́ táwọn ẹ̀ ni.
Ẹ jẹ́ ká tẹ love and like àwa táwa Facebook.
Kò tó sọ nǹkan tí Àgbàlá Gabriel ṣe. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Yẹ nǹkan tó Àgbàlá Gabriel ṣe, kò sẹ́ni kankan tó support pé nǹkan tó ṣe right. Ṣé nǹkan tó nítorí pé mistake tó ṣe ni pé ó lè ó ṣe é nù.
Ìyẹn tiẹ̀ ti kọjá.
Ibù kò jẹ́ ọmọ téèyàn bí nínú gan.
Ìyẹn tiẹ̀ ti kọjá.
Ọmọ téèyàn bí nínú gan ìgbọ́dọ̀ fún ní àpọ̀lé sí. Ká tó wá sọ wípé ẹni tó jù yàn lọ. So and then second mistake tí Àgbàlá Gabriel ṣe ni pé wọ́n ní téèyàn bá fún yàn lóúnjẹ àbí nǹkan, kéèyàn ju owó ẹ̀ lẹ́kọ̀ọ́ mọ́ tó bá kó bó ti ṣe oore yẹn fún tán, kò jẹ́ kó jẹ́ wípé ó jẹ́ kó wà nínú church ẹ̀ tó ṣe tó kàn ṣe neutral tó dẹ̀ jẹ́ kó lọ. Ọ̀ kó tó kó ṣe ó kọ́kọ́ jèrè ọkàn ẹ̀ fún Ọlọ́run.
God bless you, ma.
So a lot of lesson náà ní Àgbàlá Gabriel náà máa kọ́ lára ilé. Ní time kan, màmá ẹ́sà bọ́ọ̀dù sàn kankan, ó ní wà Àgbàlá Gabriel, ó ní àwọn àmọye tó wà nínú church yẹn tí ò ní nǹkan kan. Ó ní wà tó ọmọ kọ́lé tó yẹ kó kọ́ kọ́lé ojúlé bíi 10 kankan ọmọ fún yàrá kọ̀ọ̀kan. Ó ní which is true. Bọ́ ṣe mọ̀ ẹni tó kàn mọ́ níbì kan tó lọ kọ́lé báyẹn fún, even though ọ̀gá àwọn èèyàn máa engineer, even tí mí ìjọba tẹ̀ fẹ́ tí bá fẹ́ ṣìwà wù, àwọn tí wọ́n àwọn èèyàn wọ́n á jẹ́ kó ṣìwà wù. Ṣé nǹkan tí mò ń sọ yé yín?
Bẹ́ẹ̀ni mà.
Kọ́nà bá lọ́jọ́ òní kọ́ bá da àárín àwọn àtolóore wa rú.
Àmín o Jésù.
Àwọn interviewer gbogbogbogbogbò, àwọn ni wọ́n ń da po sí ọ̀rọ̀ yìí, ní òjẹ́ kó tán. So bọ̀ ìmọ̀ràn ti tèmi ní pé tó bá jẹ́ pé Muyideen àti màmẹ́ tí wọ́n bá lè táwọn ìbá pè wọ́n, tí wọ́n bá kàn lè kọ́ ẹ̀ for a while kí gbogbo ẹ̀ fi settle down. Ẹnì kan ẹni sìn Àgbàlá Gabriel bí wọ́n ti ń sọ tó kò dá wọn lóhùn, bó tiẹ̀ jẹ́ ipò máa ní nǹkan tó wà nínú tiẹ̀ náà tí ò fi sọ̀rọ̀.
Ẹ ló mà, Àgbàlá Gabriel ò sọ̀rọ̀ mà. Àwọn tó ń ṣe show fàgbàlá Gabriel tí yóò ránṣẹ́ yẹn ni mò ń sọ o. Ẹ báwọn tó ń ṣe show lójoojúmọ́ ni lórí ọ̀rọ̀ yẹn.
Mo rí.
Àwọn ni mò ń sọ.
Ẹwọ́rú ẹ̀tẹ́ sọ yẹn. Ẹwọ́rú ẹ̀tẹ́ sọ tó gbé báàgì tó sọ yẹn tó bóyá Amẹ́ríkà ló ti ṣẹlẹ̀, bóyá náà ní Canada. Ní Canada.
Ó ṣe é.
Ó ní wípé òun lọ sí Nàìjíríà, fẹ́ lọ gbowó òun níbi ilé tó kọ́ yẹn.
Ẹ jọ̀ọ́, ṣé it make sense?
Àgbàlá Gabriel ló fi ṣára.
God bless you, ma.
Àgbàlá Gabriel wọn ó kálukú wọn, wọ́n kàn sọ nǹkan tó kálukú rí ni. Ẹ wo the other guy náà, there's boy kan ní Nàìjíríà tó náà ṣe bí tó láti bí gé tó láti bí ẹnẹ Muyideen, tó náà láti bí Muyideen tó nígbà ṣe ẹni orí mi pé ẹ òun lẹ́tà yìí kí ní kẹ̀kẹ́.
Ẹ jọ̀ọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Àwọn ni wọ́n tan kó sí ọ̀rọ̀ yẹn, àwọn ni wọ́n tan kó sí ọ̀rọ̀. Ṣé ẹni téèyàn bá dẹ̀ wà very careful lórí social media, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ ní tí ò yẹ kéèyàn ò gbà olú ẹ lọ́wọ́ kéèyàn gbé egun kó má ti dá sí inú ayé èèyàn.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ọlọ́rọ̀,
Social media, ẹ jẹ́ bọ́ wà very careful. Tó bá ń pe gbogbo tó lọ lórí social media ló fẹ́ dá sí, ọlọ́mọdé kí ní tí òun kò lè forí gbé kọ́mọdé kó sínú ayé ọmọ ẹ̀. So gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, we have to be very very careful láti dá sí ọ̀rọ̀. Bí mo ṣe máa lórí social media, mi ò comment, because ó lè jẹ́ tí o bá ti jẹ́ pé báyà pé nǹkan tó wà so important.
Àbí o.
Mi ò dẹ̀ ní comment abusive word. Because ọ̀rọ̀ tí wọ́n bá sọ jáde, tó bá gbé jáde yẹn làwọn èèyàn máa bẹ́ẹ̀ gbé káàkiri.
Bẹ́ẹ̀ ni o.
Àgẹ́gẹ́ bí a ti sọ, ó kálukú wa ló ní ìpìlẹ̀ tá a ti jáde.
Bí a ti ń bọ̀ náà.
Kò sí ẹnikẹ́ni láyè tí ò lè sọ pé ojú òun òun jáde níbì kan.
Ojú òun ò rí nǹkan rí.
Ẹni tó lówó lánàá kọ́ jáde lẹ́nìí. Ṣèbí náà yín sọ ọkọ tẹ́yìn tójú sí ti rí kọjá yẹn, kò sí ẹnìkankan tó mọ̀ la.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn olú ọmọ lẹ́nìí, wọn ò mọ̀ pé àwọn lédè ibi táwọn dé dúró.
God bless you, ma.
Pasuma lẹ́nìí kò mọ̀ pé àwọn lédè ibi tó dé dúró.
Bẹ́ẹ̀ ni.
And Portable, ibi tó wà lẹ́nìí, ṣé wọ́n mọ̀ pé wọ́n tiẹ̀ lè wà ń bẹ̀? Ọmọ tí wọ́n ti já sí òwò nípò lè rí ibi tó wà nìyẹn. So kò sẹ́nì kankan tó ní àròpin lórí ẹ̀dá láyé yìí. Tí tó bá pẹ́ ẹ̀yẹ̀ bá tẹ bá ní àǹfààní láti interview Muyideen or bóyá fa relative ẹ̀ ṣá, Táwọn èèyàn bá gbọ́, ó better kó quiet, kó má grant any interview pẹ̀lú anybody. So that is my opinion.
Ẹ ṣé, God bless you.
Fún suggestion ti tèmi, kó má lè ṣe, kó má ṣe interview pẹ̀lú anybody. Ọlọ́run á máa fún yín ṣe o, ojú òde ní sí Ọlọ́run ní bá Àjíkẹ́ jẹ́ o.
Amen. Amen. One love. Ẹ ṣé gan ni mà. Thank you.
Nǹkan tó mi lè bá yẹ contribute.
Ẹ ṣé mà. Ẹ ṣé, God bless you ma. Ẹ ṣé mà.
Yes.
Alright. Ẹ Sister Fabian. Ṣé ẹ wà ń bẹ́ẹ̀, my sister? Sister Fabian. President, ẹ jẹ́ ẹ sọ̀rọ̀. Ó dàbí pé Sister Fabian wọ́n bí wọ́n ń bí sí àbí wọ́n dẹ̀ ti mute bọ̀, ó yẹ kó máa gbọ́ wa.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ kí n tó pa kúrò break.
Ok ma, ok ma.
Ẹ president.
Ẹ jẹ́ president, ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ sá.
Ó mọ̀ pé èyí sì wà bí pẹ̀lú wọn. Just 2 sọ minute mo ní. Ṣe rí nǹkan tẹ̀mí máa kàn sọ ibi tí mummy ìbejì parí ọ̀rọ̀ yẹn sí. Ṣe rí, the only solution máa ń sọ fún yín, ẹni tó bá ti gbọ́rọ̀ ẹ̀ wá social media, wọ́n á bá a drag ẹ̀. Ẹ má jẹ́ àtànra wa jẹ.
Ẹ jẹ́ power tap, ẹ jọ̀ọ́.
Tí Muyideen bá sì continue, èmi sọ àwọn nǹkan míì wà tó lè ṣe lórí social media tó máa mú kó nǹkan kó nítumọ̀, táwọn èèyàn máa máa like ẹ̀. Tó bá ní good adviser, ṣó yẹ yín? Bóyá ìyẹn ní ìbejì kékeré jẹ́ máa pariwo sí létí kó change content.
Èmi ò ká tẹ̀ láàrí nọ́mbà ẹ̀ báyìí ni ẹ ṣáà lórí ètò táwọn fi mọ bí a fẹ́ sọ sí.
Tá a bá pariwo ẹ̀ báyìí náà, bó pẹ́ bóyá náà á dọ́dọ̀ ẹ̀.
Èmi ò.
Ẹ jẹ́ àfiṣẹ́ láwọn tá à ń bá tá à ń pariwo fún wọn ò lè gbọ́ torí pé
Wàhálà wèrè wèrè gidi wà lára wọn.
Ṣe ìdí ìbàjẹ́ làwọn kan ti ń jẹ. Ṣé wàá ráwọn tó ń ṣe, wọ́n fi create content ni, wọ́n fi make content tiwọn ni.
Ìbọn máa fi kó báyàn, wọ́n máa fi kó bá wọn kan náà.
Ṣó sí ẹ máa gbọ́, ibẹ̀ náà ti ń rí coin, ibẹ̀ náà ti ń gba gbogbo tó ń gbà. Tẹ́ ẹ bá ní kán dákẹ́, nítorí wọ́n ti monetize page Facebook ní Nàìjíríà, ẹ wá ní kán dákẹ́, ẹ gbàgbé ẹ dey play my fans, wọn ò lè dákẹ́. Òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ òun tán fi lè dákẹ́ náà ni pé
Abẹ́jì.
Stop gbogbo àwọn nǹkan yìí, wá content míì. Àwọn èèyàn ti mọ̀ ẹ́, wọ́n ti mọ̀ ẹ́. Kódà kó ṣe jó lásán ló ń jó lórí social media, àwọn yóò mọ ná lówó, á rí tiẹ̀ ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, it's okay.
But tó bá ṣì continue láti máa sọ àwọn ọ̀rọ̀ kọ́ńbọ̀kì kọ́ńbọ̀kì tó ń jáde lẹ́nu ẹ̀ yìí, ẹ rí pé nǹkan tọ́rọ̀ bá pọ̀, èèyàn máa ń ṣe ọ̀rọ̀ sọ. Ẹ rí pé nǹkan ń ṣe ọ̀rọ̀ sọ láwọn ibì kan, wàá ti sọ pé ha, tó bá tún dọ̀là, wàá sọ pé bí ló tún sọ.
Nígbà tó bọ́ ń remote ọpọlọ rẹ̀ ni.
Ọ̀rọ̀ ti pọ̀ jù, ọ̀gá ti pọ̀ jù.
Ọ̀gá ti pọ̀jù ọmọọṣẹ́ lọ, bẹ́ẹ̀ ni.
Ṣé rí ariwo tí ìbá ní ẹja máa pa, ẹ lè pariwo fáwọn yìí o, torí wọ́n ti monetize Facebook Nàìjíríà ń sìn, gbogbo wọn náà fẹ́ gbowó. Nǹkan kan náà dẹ̀ máa fi pariwo tí wọ́n á fi gbowó. The only thing náà ni kọ́ náà ká má fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n.
Àmín o.
Tẹ́ ẹ bá ká fi ẹ̀hẹ̀n kó gbéra ẹ̀ pamọ́, kó wá content míì láti ṣe. Atakúkú ń bá drag náà kó kúkú fèsì. Ṣé ọ̀nìsàn ìwọ náà jó rodò lọ́mú mi, tó bá rodò lọ́mú mi, àwọn èèyàn gan á dìde sí ẹ pé ah, kó ṣe jó lásán.
Àbí? Bẹ́ẹ̀ ni, aláwọn tó tiẹ̀ mú lọ, àwọn tó tiẹ̀ mú lọ gan, bí ó bá ṣe pàkàntì lè bá fẹ́ ṣí fún ẹ, ṣí fún kẹyẹ rojú orí burúkú, ẹ gbàgbé ilé yẹn, káwọn èèyàn dáwọ́ mi fún kó ní láìfù kí lè kẹyẹ káyé kẹyẹ dayé láàmú.
Náà wọ́n fẹ́ fi create kínní ni.
Ah.
Pòpòrò wọn ìra ò fẹ́ pòpòrò wọn dénú, ẹ gbàgbé òṣì.
Wọ́n kàn ń ṣòṣì kan, kàn ń ṣòṣì bẹ́ẹ̀.
Muyideen ní ìbá ní ká máa kígbe fún títí tí ó tó bá lè dọ́dọ̀ ẹ o, kó jọ kó wá content mi láti Ó láwọn ìjìnlẹ̀ Yorùbá lẹ́nu.
Lẹ́nu.
Kó máa pòwe, kó máa pòwe, ká máa rẹ́rìn-ín. Àwọn ẹ̀kọ́ oníṣẹ́ mi máa sọ kí gbogbo wa máa rẹ́rìn-ín.
Bọ̀bọ̀ Bọ̀bọ̀ fọganáísà, bọ̀bọ̀ fọganáísà tí kìíní lò Orí ẹ orí ògbadé, ṣé kò ní láìfù mi sí?
Gbadé.
Ṣáwọn èèyàn máa fún ní nǹkan ni àbẹ̀wò lòṣì gan?
So tí Muyideen bá ṣe continue láti máa ṣe.
Àmọyelé kó gbàgbé lẹ́yìn, ó sì máa ní láìfù títí ẹ̀.
Ẹ̀hẹ́n, ó jẹ́ nǹkan tí mo fẹ́ sọ o.
Ẹ ṣé jàre, my darling sister, God bless you. Ẹ jọ kí president tó bá wa sọ̀rọ̀, ó jẹ́ ká tún fi eléyìí náà. Ẹ̀yin tẹ́ bá lè bá mi cut show yìí, ẹ bá mi cut show yìí kó dọ́dọ̀ Muyideen. Ẹ jọ ṣe rí wọn lágbàtàn lẹ́yìn máa ń gbọ̀lẹ̀. Gbogbo ẹni tọ́lọ́run bá fi sí lọ́kàn láti ẹ tún fìpẹ́ sì lè help Muyideen, ẹ jẹ́ ká help, ẹ jẹ́ ká ṣe tiwa fọlọ́run tí tọ́lọ́run ò lè ṣe. Then tẹ́ bá lè bá mi get màmá Muyideen, ẹ jọ̀ọ́, mo fi àsìkò yìí, mo fọlọ́run bá bẹ̀ wá, tẹ́ bá lè bá get màmá Muyideen àbí Muyideen, a ṣe lè get number, torí mi ò ní number ẹ̀, I will have called him.
Ẹ wò ó, tẹ́ ẹ bá fẹ́ get nǹkan kan, Muyideen gangan ni kẹ́ ẹ get.
Ẹ òun náà là ń try yìí.
Lọ́rọ̀ lẹ́nu sí Muyideen.
Gbogbo èèyàn ṣáà ti ń gbọ́ wa báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá mi cut show, ẹ bá mi cut show yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá mi cut show yìí. Ẹ jọ̀ọ́, a fẹ́ kó kan Muyideen lára.
Life ẹ̀ ṣì wà important sáwọn kan, torí mo láwọn fans mi kan wà tán ti rán mi sí láti bí a ti máa tó gbèsè kẹta. Èmi ò dẹ̀ mọ ibi tí mo fẹ́ bá fowó sí. Ẹ̀jọ̀, mo tún wá fi àkókò yìí náà bẹ̀ àwa tá a bá tún fi pé a sì ní feelings fún, tá a fi pé a sì lè jẹ́ kí ǹjẹ́ yẹn kó tó ṣe pàtàkì sí wa, torí pé a lè sọ ìgbésí ayé ẹ̀ lọ́la. Gbogbo ẹni tọ́lọ́run bá lò, òun náà ní gbàgbé. Bẹ́ẹ̀ ni ṣé tó ṣe wà yẹn, Ọlọ́run sì lè fọwọ́ tọ́ ọkàn ẹ̀, Ọlọ́run sì lè yí padà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ wá ní tẹ́ bá lè bá wa get Muyideen, ìjọba afẹ́kọ̀rọ̀ tó ń lọ yìí kó tiẹ̀ stop, gbogbo kóbókóbó yìí kó tiẹ̀ stop. Then gbogbo ẹ̀yin tẹ́ mú Muyideen sọ́dọ̀, ẹ̀yin àáfàá yẹn, àtẹ̀yin tẹ́ pé nítorí kẹ́ ẹ lè jẹ, kẹ́ ẹ lè mu lẹ mú Muyideen sọ́dọ̀, tẹ́ pé ẹ̀yin lẹ ń tọ́ ìpẹ̀lọpọlọ ẹ wúrọ̀ lásán tó lé sọ̀rọ̀ wọn náà mimic òun, ó tún ní ẹ̀wọ̀n mimic òun mú. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè é àtẹ̀yin tẹ́ ń record ẹ̀, ṣé láwọn kan náà wà social media, àwọn gbàràn mi dẹlẹ́rù tó ń ṣe show, tẹ́ ló ń pè é láti gbẹ́ ọ̀rọ̀, láti ṣe kinní kan. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Ẹ múra sí i, Ọlọ́run á sọ ní kálukú lẹ́san, á sìn mí lẹ́san tèmi. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ náà, Ọlọ́run á sọ ní kálukú yín lẹ́san. Àfi tẹ́yin náà bá nírú ẹ̀ nínú ẹbí yín nìkan ló yà kù. Ṣó ti yé yín? Torí pé tẹ́ bá rò pòre lẹ̀ ń ṣe fún apá kìíní àbá apá kejì, ẹ ṣoore, ẹ ń ba yé, ẹ fẹ́ ba yé àwọn méjèèjì jẹ ni. Èmi, me, I will say the truth, ẹ fẹ́ ẹ kọ̀, torí pé mi ò jẹ àgùntàn mi jẹ lábẹ́ gẹ̀ẹ́sì anybody, ṣùgbọ́n torí pé ọ̀la kọ́lá má bàa difficult fẹ́ nìkankan náà méjèèjì, òun ló ń ṣe mí ṣe sọ ọ̀kan tí mò ń sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ ronú wa. Gbogbo àwọn àfa àtàlẹ́ àgbéṣe dáńtẹ́lẹ̀ mú Muyideen sọ́dọ̀ náà, tẹ́ bá mú sọ́dọ̀, ẹ ṣe tọ́lọ́run bá rán yín sí. Ẹ bá fẹ́ bá gbowó, ẹ bá gbowó. Even ilé tẹ̀ ń pariwo tó ń dá wàhálà lẹ́, ilé, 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 you can forgo that house. Tọ́lọ́run tẹ́ bá gbé Muyideen jáde lọ́la pé ẹ fẹ́ gbowó fún Muyideen àbẹ́ fẹ́ help ẹ̀, àwọn èèyàn sì lè dáwó tó kọjá owó ilé yẹn fún Muyideen dáadẹ́ gbàgbé ilé yẹn tí Àgbàlá Gabriel dẹ̀ fi ilé yẹn fáwọn tó bá wá, bóyá àwọn tó bá fẹ́ máa, bóyá tó bá wá camp àbáwọn kankan. Ẹ lè ṣe more than that, a lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tó bá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilé yẹn, máa dá wàhálà lẹ́ni. Tẹ̀sán lórí ọ̀rọ̀ yẹn, máa dá wàhálà sílẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ní kálukú lọ sinmi. Àgbàlá Gabriel kó sinmi, kí Muyideen náà kó sinmi, kó ní kálukú live life. Tó máa láwọn òjò àwọn ò lè jọ parí ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú live life lọ́tọ̀ọ̀tọ̀ náà. Ikú ò ní pẹ́ nìkan kan wá lọ́wọ́, jẹ́ ká máa pàdé ayọ̀. Ẹ jọ̀ọ́, mo dúró ń bì iná. My president, president ṣe wà ń bẹ̀? Sister Fabian.
Ẹ kú ètò.
God bless you, God bless you, sir. Ẹ ra sir.
Ẹ káalẹ́ mà.
Ẹ ra sir.
Ẹ káalẹ́.
Yes sir, ẹ kú àtàárọ̀ sir.
Gbogbo ilé o.
Ó jàre, ẹ káàbọ̀.
Ẹ ṣe rí, àkọ́kọ́ náà, èmi ò ní tí ì lọ sí ọ̀rọ̀ Muyideen.
Yes sir.
Ẹ sọ ọ̀rọ̀ kan nípa ìgbésí ayé pé èèyàn ò gbọ́dọ̀ ròyìn pín. Ọ̀rọ̀ kan wá wà bẹ́ẹ̀ ṣe pé background oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹlòmíì gan á máa wá ní ilé tí ó wà òkè tí ó dẹ̀ máa jẹ̀yà.
Ah.
Èmi ti sọ story mi fún yín rí.
Ṣé mi ò sọ fún yín?
Èmi ò wá nílé ibi tí yà ò sí, èmi ò wá nílé tí òun ọ̀wá òkè. Family mi wà òkè. Kì í ṣe pé bóyá èèyàn wá pé ààyè ilé ìyàlẹ̀ yẹn ti wá bọ́, mo jẹ ìyà láì wá nílé.
Okay sir.
Kì í ṣe pé mi ò wá ṣẹ́rí ntọ́dẹ̀fà náà ni pé nígbà yẹn pé bàbá ilé olórogún wọn ń jáde. Ó máa pẹ́ ńgbà míì gan kéèyàn wà nílé ìyà, kọjá pé ìyà kọ́ mọ̀ pé ìyà gangan lòún fi bẹ̀rẹ̀ ilé ayé òun. Dàkéèyàn wà ń bi family tó yẹ pé tẹ́ ẹ bá gbórúkọ wọn báyìí, ẹ ní à kò sẹ́ni tó lè tòsí ní.
Ẹ jẹ́ power tap o.
Téèyàn ó dẹ̀ máa jẹ ìyà. Táwọn èèyàn ò dẹ̀ nígbà pé èèyàn ń jẹ̀yà. Ìyẹn ló burú jù láyé. Mo parí sùn wọn ní tiẹ̀ ò lè wò ó rìṣẹ́ ẹ mọ́rú àwọn mentality pé mo táwọn èèyàn ó believe pé tiẹ̀ ò lé. Wà, ebi òní lágbájá, ebi àwọn lágbájá wà bẹ́ẹ̀, ebi àwọn tàmọ̀dú wà bẹ́ẹ̀. Tó jẹ́ pé ó wá máa dàbí iṣẹ́ onú ẹ̀kú àmúmọ́ra ni. Èyí wà máa struggle lábẹ́nú àti wá rí aláàánú gan yóò wá lé. That is why téèyàn kì í fi ojú sọ pé bóyá kéèyàn ro anybody pín. Ìyí tí mo fi sọ ọ̀rọ̀ yẹn ni pé kò mí ìpè ẹni tó wá níbi tíyà ti jẹ.
Mi ò, I don't want ẹ jọ̀ọ́ sir.
Ló ń jẹ̀yà.
Ẹ jọ̀ọ́ sir.
Okay.
I don't want this comment on my show. Only I'm so glad that this happened and exposed Gabriel scam to so no, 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 no. Did I who called Gabriel scam there? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Èmi máa delete ẹ, mo máa delete ẹ.
Ṣé rí kó fi lè yé wa pé ọ̀pọ̀lọpọ̀ ló ní ìrìn àjò tí ó rìn.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ dẹ̀ tún sọ nǹkan kan lẹ́lẹ́kejì ẹ nígbà tẹ́ ń bọ̀ l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ọ̀rọ̀ ilé ayé, ibi tẹ́ẹ̀dẹ̀ ó dé.
Ó débẹ̀.
Ẹ̀dá ó débẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́mi fẹ́ wá sí Amẹ́ríkà,
Abẹ́dí àfà.
mo gbé London. Ẹni tí mo rò pé máa dé sí London, ó máa wá kí wá ní London. Ó máa kémi àti àwọn ọmọ àmọ́ tá a ti bìlí jẹ́ mọ́ ẹ̀gbọ́n ìyàwó mi ni. Tá a close kan, in fact, a tó lọ sí Nàìjíríà lọ bá ṣènáwó. Ṣàpé ọkàn èèyàn balẹ̀ pé Tí n bá fẹ́ wá sí Amẹ́ríkà, mo léèyàn bẹ́ẹ̀.
Èèyàn ti léèyàn bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí lórí afẹ́fẹ́ tí àwọn mi bá gbọ́ ọ̀rọ̀ yìí, á máa bínú sí gan, because ó ń bínú sí ẹni yẹn nù mí. Ní ló bá di pé mo gba visa Amẹ́ríkà pé àmì máa wá sí Amẹ́ríkà o, la bá pe ẹ̀gbọ́n tá a máa ń ṣàpọ̀tọ̀ ní kéèyàn máa wòyàn lókèèrè o. Ẹni tí a jọ use mọ́ra wa ni o. Tẹ́ pé kì í ṣe pé kí n ló bá pè pé àmọ́ mo bọ̀ lamẹ́ríkà, ṣe pé kò tiẹ̀ nídìí kí n wo bòmíì, kí n wò pé àìbẹ̀ ni. Ló bá ní ó jẹ́ sọ fọ́kọ ẹ, ọ̀yọ́ mi ló ti ẹ̀kọ́ pé ó jẹ́ sọ fọ́kọ ẹ pé Amẹ́ríkà ò mọ̀ rí bí báyẹn mọ̀, Michigan làwọn ń gbé, ẹgbẹ́ bọ́dà ni wọ́n máa ń mú yàn bẹ́ẹ̀. Èmi tí mo gbé ìlú òyìnbó rí, kéèyàn máa sọ̀rọ̀ yẹn fún mi. London, mo gbé London o, kì í ṣe pé mi ò ṣe novice o. Ó ní ẹgbẹ́ bọ́dà làwọn wà, kíní kan ọkọ̀ ọkàn máa wá jẹun lásán ni, mi ò rò pé lè rí nǹkan kan ṣe. Ah, it was so painful. Ìyàwó mi ní ẹgbọ́n ìyàwó mi wọ́n bá sọ̀rọ̀ mọ́. Ṣé wàá rí ẹ wá mọ ibi tọ́lọ́run ó ti wá ṣe, ibi tí ń wá ronú sí rárá. Ẹgbẹ́ kan tó wá wà.
Ẹ jẹ́ power tap o, ẹ jọ̀ọ́ o, ẹ power tap o.
Ní tó jẹ́ kí n máa sọ̀rọ̀ yìí ni pé pẹ́ẹ́lẹ́ pè èèyàn pé ẹni yóò gbé kọ́ ọ̀mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tẹ́mi gbẹ́mìí lé. Tẹ́pẹ́ tí wọ́n bá ní kí n ta tẹ́tẹ́, kí n kó owó lé, kí n gbélé lé gan. Mo lè gbélé lé pé tí wọ́n bá léèyàn kọ́ ọmọ ẹ̀ l'Amẹ́ríkà, ọdún ẹni màá dé sí. Ṣé wá rí ẹ tí mi ò wá expect tó sọ pé kọ́lọ́n bá ti kádàrá nǹkan ni mo ń sọ fún yín o. Ẹ sọ̀rọ̀ kan bẹ̀ tí mo fẹ́ mú point jáde. Bí pẹ́tà pẹ́ ẹ bá lọ sọ́dún ẹni yẹn, bóyá ìgbésí ayé èèyàn bá ti dà.
Àkìbá àmọ́ mọ̀ ni.
Ẹ tí ń wàárò tó wá jẹ́ pé ẹ̀gbọ́n ẹ̀ náà ni, ṣùgbọ́n àti ẹ̀rọnú lọ ọ̀dọ̀ rẹ̀ rárá. Tí ò tiẹ̀ sí nínú agenda ni wọ́n kàn sọ̀rọ̀ débẹ̀ pa ẹ̀gbọ́n Sunday kankan mo ṣe pè é fún un nígbà ní tó sọ mí dèrò Philadelphia ni o. Ẹni ẹ̀dẹ̀ ni mo bọ̀ straight away inú Philadelphia náà mo dé, mo mọ inú tí ẹni yẹn play lé mi lórí tí mo fi gba ìwé.
God bless you.
Mo wá ń wò pé ibi tẹ́mi gangan wá rò gangan tẹ̀ mọ́, ibi tí mo fọkàn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lè jẹ́ kínní. Ọdún 4 nìyàwó mi fi bá ẹni ìjà o. Mo èmi mo tẹ̀ parí ìjà yẹn láti àpé kí n tún wẹ̀ bá ti àti.
Ọlọ́run ṣá ti gbàdúrà wa.
Ọ̀sẹ̀ kan ó bínú ìwọ̀ tó ní láyé pé ó lè ṣe ọkàn bẹ́ẹ̀. Ní tí wọ́n sọ ni pé ẹ worú ìwà tẹ́ni yẹn wá wù. Tí ò bá wúrú ìyá yẹn, àṣebi tẹ́mi ó ti rí oore tèmi, tẹ́mi náà wá di ẹni tí ó fi ẹsẹ̀ múlẹ̀ tí mo di bàbá Philadelphia.
Bẹ́ẹ̀ ni o.
Ibi Philadelphia ò sínú agenda mi, ò tiẹ̀ mọ̀ pé mo tiẹ̀ lè wá rubí. Tí má tiẹ̀ ní mo fẹ́ lọ bòmí gan lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, màá ní Florida ní Texas, àwọn ibi tí mo tó lọ́rẹ̀ẹ́ sí tájọ lọ school nìyẹn. Pọ́npà tọ́lọ́run ti mọ̀ pé ibi tí mo ní pé gbà míì wà tí èèyàn bá rò pé òun ṣèkà fún yàn.
Oore ló ṣe.
Oore ló ṣe fún un. Ìyẹn báyẹn. Ṣẹ́rí ti ọ̀rọ̀ Muyideen. Ṣẹ́rí àwọn kan sọ pé Àgbàlá Gabriel. Ṣẹ́rí ọ̀rọ̀ tèmi. Ó lè wà controversial o. Ẹ tó bá sì fẹ́ gbà kó gbà bẹ́ẹ̀. Ṣẹ́rí ẹ tó bá sọ pé Àgbàlá Gabriel ò sọ̀rọ̀, irọ́ pátápátá lẹ̀ pa. Àgbàlá Gabriel lè mọ́ sọ̀rọ̀, ó mọ àwọn tí ń sọ̀rọ̀. Bí gbogbo èèyàn ò súnmọ́, ó mọ ìyálájẹ́ tí ń sọ̀rọ̀. Tí gbogbo anybody mọ̀ wá obvious pé ìyálájẹ́ mọ Àgbàlá Gabriel. From information kan, wọ́n ní ó fúnlẹ̀ ní inú ilé Àgbàlá Gabriel. Wẹ́dọ̀ ó rà á ní wẹ́dọ̀ ó sì pé kí ló tà ní ilẹ̀ nínú Àgbàlá Gabriel. Ta ló spearhead ọ̀rọ̀ yìí? Ìyálájẹ́ ló spearhead ẹ̀ náà. Ó rọrùn fún Àgbàlá Gabriel, one statement lásán ni. Ṣẹ́rí igi tá a dẹ̀ fi tá a fojú rẹ́ náà, ó lè gbé èèyàn lọ o. The last time tá a sọ̀rọ̀, mo ní Muyideen ò lẹ́nìtìn to lose, but àwọn èèyàn ọmọ ìtumọ̀ tí wọ́n lè yàn lẹ́nìtìn to lose. Ẹ bẹ́ẹ̀ sọ fún pé ṣé supporter tí Àgbàlá Gabriel ní nígbà kan ló ní nísìnyí ni. Wọ́n ti divide the supporter fún náà. Ẹjọ́ dé pé ó ló mọ tó bá òun. Ṣé tí Àgbàlá Gabriel bá tan live chat tẹ́lẹ̀, Ẹ mọ iye èèyàn tí ń lọ ọbẹ̀ ni. Ẹ lọ wo èèyàn tí ń lọ ọbẹ̀ ní sí ìnáwó. Why tá à ń sọ tọrọ fúnra wa? And the problem ni pé torí pé Àgbàlá Gabriel jẹ́ pastor, it's very difficult ní Nàìjíríà lẹ́nìbọ̀dì ò bá pastor wí. Torí pé wọ́n ò rí ìgbà wọn sẹ̀sọ̀ lọ́ọ̀ ni. Cannot this thing happen in abroad ni? Káwọn èèyàn mọ̀ lẹ́nu ọ̀rọ̀ láti sọ. Àgbàlá Gabriel is still young. Táwọn èèyàn bá sọ pé ó wà arrogant, tí ẹnìkan ń bu yín gbàyè, oh, he's arrogant. Èmi tuntun sọ. He's arrogant. Tí ò bá wà arrogant, simple thing. Ìwọ ẹni Ọlọ́run ni ẹ́. O dẹ̀ gbọ́ ìmọ̀ kan jẹ́ wèrè ló ń bá ṣe pọ̀. Ìwọ ló mọ bó ṣe mọ lórí wálẹ̀.
Bẹ́ẹ̀ ni sir, thank you.
Gbogbo nǹkan kọ́ lè yẹn fọgbọ́n ṣe náà. Èèyàn máa fi àgọ̀ ṣe nǹkan míì láti fi solve problem.
Bẹ́ẹ̀. Wọ́n ní ká dọ̀bálẹ̀ fárára kò ní kéèyàn má ga.
Ta ni ó pariwo kiri? Tí wọ́n bá bá Muyideen lórí.
Ẹ bá power tap, ẹ jọ̀ọ́.
Ta lọ́kàn èèyàn kan lọ tá a bá rí Muyideen tó sọ̀rọ̀ lórí kínní. Orí Àgbàlá Gabriel ni wọ́n sọ̀rọ̀ lé lórí. Ẹ̀jẹ̀ ń sọ pé bí nǹkan kan ọ̀bá Àgbàlá Gabriel. Wọ́n tí a máa ń tanra wá jẹ, we are wasting our time. Tẹ́ sọ pé Àgbàlá Gabriel ò sọ nǹkan kan, kò sọ nǹkan kan, nǹkan kan yìí tiẹ̀ náà. The simple thing tí Àgbàlá Gabriel lè sọ tó lè solve issue yìí. Ṣẹ́rí Muyideen bí ó ṣe máa gbó kinu ẹ kàn ń
Bẹ́ẹ̀ ni, angry angry dog.
Bí Muyideen ó ṣe máa ṣe tiẹ̀ nìyẹn. Ṣẹ́rí, òótọ́ ọ̀rọ̀ máa ń ṣòro. Ṣẹ́rí, ẹni tó burú jù láyé lẹ́ni tí ò bá lẹ́ni tí to lose. Ẹni tí bá ń sọ pé òun ò lẹ́ni tí to lose, ẹ bẹ̀rù ẹ̀.
Tó lóun lè kú.
Ẹ bẹ̀rù ẹ tó bá lóun ò lẹ́ni tí to lose.
Ẹ jẹ́ power tap, ẹ jọ̀ọ́ o.
Simple thing ní kíní yìí kò bá ti solve. Níjọ́ tí Àgbàlá Gabriel ti ń sọ̀rọ̀, ẹ rí i pé ibi tó kọ́ dá controversy lẹ̀ tí kíní yóò bá ti parẹ́ completely nípa àwọn ní kápàlà Gabriel kó tọrọ apology, wípé kó fẹnu sọ, kò fẹnu sọ rí, ó kàn kọ note ni. Àwọn èèyàn rí bí ìgbéraga. Ṣé rí ilé ayé yìí, téèyàn bá ń ga, àwọn ọ̀tá máa wà o. Do they really believe that pé bí Àgbàlá Gabriel ṣe ń ṣe, tí ń command àwọn èrò, tí ń ṣe nǹkan bá sódò pé bẹ́ẹ̀ nínú àwọn kan dùn ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn kan ti ń ṣe pásítọ̀ láti bí 30 ọdún, 60 ọdún.
Tí wọn Wọn ò rí èèyàn kankan ṣoṣù gbà wọn.
Wọn ò rí èèyàn kankan. He's a very young chap. Ó dé kiri ebi the same Àgbàlá Gabriel ló sọ ló wá sí abroad bá àwọn òtí ẹlẹ́dúró rú bẹ́ẹ̀, àwọn owó abroad náà wọ́n dẹ̀ ń dá. Òun náà láti caution.
Ẹ ṣé o, thank you o, thank you for that gift.
Bó ṣe ń sọ̀rọ̀.
Ẹ ṣé o, God bless you.
Òun náà láti caution bó ṣe ń sọ̀rọ̀. Ẹ understand? Because ṣẹ́rí, tí ọ̀rọ̀ bá di controversy, làwọn èèyàn máa ń lọ bá yàn wú oríṣiríṣi tí ọ̀yẹ́ wọn wú jáde wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣẹ́rí, tá ẹ bá sọ̀rọ̀ míì tó jẹ́ pé ọ̀rọ̀ tí ò yẹ kó jẹ́ ọ̀rọ̀ kan, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti di controversy, ẹ kàn rí pé àwọn èèyàn bàbá táàmù ẹ̀ sí nǹkan míì. Ṣẹ́rí, gbà tá a fi kọ́ wọ́ọ̀nù Àgbàlá Gabriel, gbà tá a fi kọ́ ṣe tẹ́ kọ́ ṣe program yẹn, káíkó bá take to that advice, ọ̀rọ̀ yìí ò lè débi tá a dé yìí.
Tó bá fẹ́ pa Muyideen, tó bá fẹ́ pa Muyideen lẹ́nu mọ́, Ọlọ́run, 200,000, 500 ti tó. Ẹ gbàgbé, simple thing ni.
Irú mi ò lè handle Muyideen, kò lè sọ̀rọ̀ Kì í ṣe pé pípa kọ́.
Níbo tí n bá rí God bless you, president mi.
Kò lè
Tí a bá rí phone number Muyideen lẹ́nu, Muyideen ò ní sọ̀rọ̀ mọ́, mo sọ fún yín, Ọlọ́run bá ń gbọ́, I promise you.
Simple issue. Simple.
Ẹ ní gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ yẹn.
Simple thing. Muyideen tẹ́ ẹ mọ̀, Muyideen tó sọ ọ̀rọ̀ rẹ̀ tẹ́ ẹ mọ̀ pé kí ẹ mọ̀, ṣáájú ẹ sọ kí nìkan fún yín. Gbogbo wa tá a mọ̀, a mọ̀ problem Muyideen.
Bẹ́ẹ̀ ẹ̀yin máa jù a fẹ́ lọ bí problem. God bless you, sir.
Ẹ jọ ṣẹ́rí, problem Muyideen ló kéré jù láyé gbogbo àwọn tó ní problem.
Ọlọ́run.
How can I deal with you, Muyideen yẹn màá deal pẹ̀lú ẹ̀tì?
Ẹ dákun.
Ẹni tó jẹ́ pé kọ̀ mọ̀ ọ̀rọ̀ kan láì sọ, tó jẹ́ pé gbogbo nínú tí ń bẹ́nu ẹ̀ ni ó sọ jáde, ẹ ti mọ ibi tẹ́ ẹ̀ ti mú un náà.
Yes now.
This is Muyideen tó jẹ́ pé freedom nìkan ló ń wá.
Ṣé a lè sọ̀rọ̀?
Ẹ tí ẹ jẹ́ kí president, ẹ jẹ́ customer sọ̀rọ̀ tán, máa kẹ́ ẹ sọ̀rọ̀ mà, ẹ má bínú mà.
Muyideen tó jẹ́ pé freedom ló ń wá. Kí ni freedom tó ń wá? Ni pé òkè ẹ ti ṣe tẹ́ ẹ ṣe fún. Muyideen Àgbàlá Gabriel, ẹjọ́ ẹ sọ kíní kan táwọn èèyàn kì í ronú. Muyideen bó ṣe wà yẹn, àkàndá èèyàn ni. Well, let me tell you, torí pé ẹ tiẹ̀ ẹ lè rí, ẹ lè rí lára ẹ, ẹ lè rí kíní yẹn. Ṣùgbọ́n àwọn tó bá lójú inú, ó mọrú ẹ̀dá tí ó jẹ́. Ọ̀nà tẹ́ ẹ bá wá gbà lónìí yóò mú náà. Muyideen ló pawó jù fún Àgbàlá Gabriel.
Lórí íńtánẹ́ẹ̀tì, ẹ jẹ́ àsòtọ́ ọ̀rọ̀ fúnra wa. Ẹ lọ wo gbogbo tó Àgbàlá Gabriel ṣe. Ẹni tó pa owó jù nínú gbogbo ìjọ tó ti ń gbèyàn wá, Muyideen ni. From the first day, ẹ sọ pé èèyàn ò ríran, Àgbàlá náà ò ríran kó tó lọ ọmọ wa ni. Ẹ jẹ́ ẹ mọ̀ jà tú délẹ̀. Ẹ tó bá jẹ́ pásítọ̀ kò ní wo sàkún èèyàn, ó yíwọ́ ni nà ó. Kò ní wo sàkún ẹni tí ó hùn wọ́n. Ìjọ tí wọ́n ti gbé Muyideen wá nífẹ̀ẹ́ ti bu àwọn èèyàn lójú ní wọ́n bẹ̀rẹ̀ sí dáwó fún. Ẹ bẹ́ẹ̀ mọ́ pàǹtí Muyideen ni wọ́n rà fún. Ẹ rò pé ọ̀gá ìdè gbé èèyàn wá káwọn èèyàn kan máa dáwó bẹ́ẹ̀. Tẹnìyàn náà bá ní grace kan lára tó sẹ̀ ń gbé èèyàn wá ni. Everything àwọn èèyàn tó máa ń wá Muyideen kiri ni pé ẹ bá gbé Muyideen wá, Àgbàlá Gabriel ó tún wá tó pé yóò tún pè jáde wá, kò síjọ́ tó pè jáde wá tí ò ní fi pawó. Ọ̀tí náà wọ́n fi Muyideen pawó.
Ẹ̀yin náà mọ̀ pé òótọ́ làwa máa ń sọ bíbí.
Ó tó ṣe ní òótọ́ ọmọ ṣẹ́rí sentiment a máa fi ń kùn kan, kò sẹ́ni tó yẹ ti Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel ni most of us support. But torí pé ẹni tó bá ti ga sókè, kò sẹ́ni tó fẹ́ kẹ́ni tó kó jábọ́.
Jọ̀wọ́ Jábọ̀, bẹ́ẹ̀ ni.
Muyideen ò lẹ́ni tí to lose.
Bẹ́ẹ̀ ni.
Tá ẹ bá fi Muyideen lẹ̀ tí ń gbó, tẹ́ ẹ ní ń gbó kiri ń ẹ ṣáré àwọn tó ń ṣe mí tẹ̀lé ó ń gbó ń gbó ń gbó ń gbó ń dì sọ ẹ nìkan ni ẹ gẹ̀ẹ́tì ẹ o.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe rí gbogbo àwọn táwọn àbíìsì Muyideen torí pé káyé Muyideen ò ṣe dáa ni. Muyideen kò kí àbáyé òun bá dáa bí ò dáa. Definitely what we be concerned about is Àgbàlá Gabriel. Ẹ wọ́n sọ ṣe ẹni mo sọ níjọ́ tí mo sọ last náà nìyẹn. It's not about Muyideen. Tí wọ́n bá mú Muyideen lónìí, tí wọ́n ní ọ lọ pé kí ni àwọn tí ń lò ń lò náà.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n dẹ̀ ti monetize kí ni oníkálukú jọ ń sọ̀rọ̀. Ànílẹ́ níyì táwọn tí bá ń sọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ fún Àgbàlá Gabriel, tí wọ́n bá sọ lẹ́nìí yìí, tí wọ́n kàn sọ fún un pé irú àwọn tó ń lead mo ẹ sáà mọ leader ń ta ìyá aláyè mi lè dá akọ ẹ̀kọ́ sí tí ó ṣe bí mi.
Wọ́n dẹ̀ ń pawó, wọ́n pawó sápò wọn.
Tí ó bá dákẹ́ lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn,
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yẹn á sinmi.
tó dákẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀, tí ò sọ anything mọ́, ṣe é ráwọn tá a bá fẹ́ sọ̀rọ̀ sí Muyideen, yóò rọrùn fún wa láti sọ̀rọ̀. Ìdí òye ọ̀pọ̀lọpọ̀ wà nìyẹn. Tí ẹ gbé táwọn èèyàn bá ti sọ̀rọ̀ ẹ̀ mọ́, táwọn tó wà ní ìkí Àgbàlá Gabriel tí wọn ò sọ ọ̀kan kan mọ́ lórí ọ̀rọ̀ yẹn, tí wọ́n change topic, tí Muyideen bá jáde, yóò dàbí ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ fún Muyideen gbà yẹn yóò wọ̀ létí. Muyideen lè create content kó fi make owó náà.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní ajé lára, ẹjẹ́ àṣọ tọrọ fúnra wa. Muyideen ní ajé lára, kò máa lò ní. Bẹ́ẹ̀ ṣe sọ pé ó jẹ́ èèyàn burúkú tó ti ń tẹ́pẹ̀ fún àwọn kan tó ń gba tiẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ iye èèyàn tí Muyideen ti kó kúrò lẹ́yìn Àgbàlá Gabriel níbi ọ̀rọ̀ tí ń sọ. Ẹ bọ́ íńtánẹ́ẹ̀tì làwọn ẹ̀ kan sọ pé èèyàn burúkú, ọmọ burúkú, èèyàn burúkú sì ń kọ́, ó sì lé èèyàn tí Muyideen bá tan live chat lónìí. Àwọn èèyàn lọ ọbẹ̀, wẹ́dà ń sọ̀rọ̀, wẹ́dà yóò wí torí pé wọ́n rò pé wọ́n fẹ́ tàṣírí kààbò ní nǹkan kan tó fẹ́ sọ, ó lè mọ́ ní nǹkan kan tí ó tàṣírí. Ìjọ tó ti lóun láti rí Àgbàlá Gabriel lọ láti rí kankan, wọ́n sì lọ ń wò náà ni. Elder, that is why when you see that kind of a person, ẹni téèyàn bẹ̀rù ni. But àwọn èèyàn, torí pé ibi táwa ti jáde, ẹ tó bá jẹ́ ọmọ original Yorùbá, ojú tí ó fi wo nǹkan yàtọ̀ bọ́ gbogbo ojú tá a fi máa wo nǹkan, ojú ẹ ẹlẹ́sìn Jésù dé, ànábì dé, kìnnìkan, ojú tá a fi máa wo nǹkan tiwa nìyẹn. There are a lot of things that go beyond the bá a ṣe ń wò ó.
Ẹ ṣe gan ni sà.
Èmi ó kàn rọ̀ wá, èmi ó kàn rọ̀ àìsáré tèmi ó àpìsì iṣẹ́ ní Àgbàlá Gabriel. Ṣẹ́rí ti Muyideen lójú tèmi, ìgbẹ́ sọ̀rọ̀ fún Muyideen, bí ó bá gbọ́ yóò gbọ́, bí ò ní gbọ́ kò ní gbọ́, but the only thing tó lè silence Muyideen, ṣẹ́rẹ́ tó lè solve problem yìí, Àgbàlá Gabriel ni. Ṣẹ́rí bí Muyideen, bí Àgbàlá Gabriel gan ò lè bá Muyideen directly. Ah, ibi ìlú ni àwọn wà.
Kó rányàn sí, bẹ́ẹ̀ ni.
Wọ́n mú bí ìdí ti kọ́rọ̀ kan bì kan, wọ́n lọ pé wò ó pẹ́nu ẹ̀ mọ́, kí ló ń ṣe, kí ni òkè so fẹ́ ọ̀ gbé ilé kọ́tàsì mọ́ ìgboro abúlé, á sì lọ wálé fún mọ́kọ́lá àbí níbẹ̀ rẹ̀. Àádẹ́gbàgbà ṣọ́ọ̀bù kan sẹ́gbẹ̀ẹ́ títì, ẹ bá kọ́ kéde ibẹ̀ kó máa ta ifá, wọn ò lé ní 500,000 fún Muyideen kó gbà kan tí wọ́n kò pé tá a bá gbọ́ tó lẹ́nu ẹ̀ mọ́.
tí ó fi dákẹ́ Wàhálà ẹ̀ nígbà kan lẹ́nu ẹ̀ mọ́.
Ẹ ní gbọ́ nǹkan. Gbùgbọ́n torí pé àwa ń ṣe pé à ń ṣépè fún àṣẹ ẹdúró ní tí wọ́n bá ṣépè fún Muyideen, ṣé èpè yẹn, ẹdúró náà, kí ni èpè yẹn yọ lára rẹ̀? Torí kò yé èmi o.
Ìyẹn ni ó ìyẹn ni ó mọ sọ̀rọ̀ mọ́.
Torí pé ibi tó ti ń bọ̀ Ṣébi tó ti ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣébi àdúrà ni?
Àbí o.
Àbí because kò yé mi, ṣé ẹni tí wọ́n bá lójú títì tí ń rìn kíkọ́ lọ́n dárí jèmi bí ìwé tẹ́ wá sọ pé ẹ ṣépè fún, ok, kí ni èpè yín? Kí ni tó make kò make any sense? Ṣẹ́rí ẹni tó bá dáa tó ti gòkè, ṣẹ́rí ẹni tó bá gòkè ló yẹ kó bẹ̀rù o. Ẹni tí ò tí ì gòkè kò lẹ́ni to lose.
Ẹ ṣé gan ni, bẹ́ẹ̀ ni sà.
Ṣẹ́rí àwọn tó dẹ̀ ń lọ Muyideen, mo tó rọ àwọn náà, ṣẹ́rí, ẹ jẹ́ ká fi sùúrù ṣe o. Tá a bá ní abẹ́ máa fìyàn make owó torí pa social media tẹ̀ ti bà nǹkan jẹ́, nítorí pé àwọn èèyàn make owó, wọn ò ní lè sòótọ́ ọ̀rọ̀. Ṣẹ́rí àìlè sòótọ́ ọ̀rọ̀ yẹn ni wọ́n fi create controversy. Èmi ó kàn rọ̀ wá, ṣẹ́rí tèmi nífẹ̀ẹ́ sí kó ṣe ní Àgbàlá Gabriel, torí pé ẹni tó bá rí ibi tó ti gbé tẹ́yọ̀ ti kárí kó lọlẹ̀, yóò mọ̀ pé kéèyàn lọlẹ̀ ṣe nǹkan tí ó rọrùn. Ṣé àdẹ̀mọ̀ pọ́rọ̀ Nàìjíríà, soldier go, soldier come ni.
Bẹ́ẹ̀ ni o.
Tí ayé bá ń gbọ́yàn lásìkò kan, ló lásìkò yẹn ni o. Tó bá yá, àsìkò á máa yí o. Bí ẹ̀dẹ̀ ṣe ń bá controversy, tí ò bá ń dù ẹ̀ dáadáa, ó lè affect ẹ̀ o. Ó ti affect ẹ̀ already, but kò tí ì late jù. Èmi sì believe pé Muyideen ṣe curb. Kò tí ì le jù rárá. Bí ẹ̀dẹ̀ lè curb ẹ̀ ni pé tí ó bá jẹ́, èmi believe pé tó bá jẹ́ typical tó ẹ pọ̀ mọ́ kínní ní Ìbàdàn ní Àgbàlá Gabriel bá pera rẹ̀ dáadáa nítòótọ́, I believe pé àwọn known person gidi tó jẹ́ àwọn èèyàn gidi kan wà nìbàdàn tí wọ́n lè pe Muyideen, tí wọ́n pe Àgbàlá tẹ́nì kankan tí ò ní sí media bẹ́ẹ̀.
God bless you, God bless you, sir.
Tí ò ní sí media bẹ́ẹ̀, tí wọn ò ní gbé media kankan síbẹ̀, tí wọ́n dẹ̀ pè wọ́n sí kọ̀rọ̀, tí wọ́n dẹ̀ mọ àwọn tó lè pàṣẹ fún Muyideen tó pé wọn ò gbọ́dọ̀ gbọ́ pín lẹ́nu ẹ̀, tí ò dẹ̀ ní gbọ́ pín lẹ́nu ẹ̀.
Sọ̀rọ̀ mọ́. God bless you, sir.
Ẹbí nìbàdàn yẹn ní àwọn èèyàn gidi tó pé tí Muyideen kan bá gbọ́, kí ni ẹ fẹ́ fi náà pé ńláyé àgbọ́dọ̀ gbọ́ kankan lẹ́nu ẹ̀, but they don't want to go to that route. Ká máa ṣe bíi pé èmi ni èmi náà, gbogbo nǹkan ló ní àsìkò. Àwọn kan tó jẹ́ pásítọ̀ lánàá tí wọ́n gòkè tí gbogbo ayé ń pariwo, where are they today? Wọn ò gbókọ́ wọn mọ́ o. Ọlọ́run ní Mágbàlá Gabriel lọ́ọ̀lẹ̀ o.
Àmín o.
Torí pé ẹ tí ò bá fẹ́ kéèyàn lẹ̀ kò lè gbàdúrà kẹ́ kó lọlẹ̀.
Kẹ́lómi náà
Àwọn ò against Àgbàlá Gabriel, but we are telling the kó lè kó lè wà ókè fún ní tá à ń sọ yìí, kó lọ ọmọ bí ó ṣe handle ọ̀rọ̀ Muyideen dáadáa.
The truth, the fact,
Wọn ò tí ì handle ẹ̀ bó ṣe wu èmi. Kí wọ́n lọ pe àwọn àgbààgbà, kí wọ́n pe Muyideen, wọ́n pe Àgbàlá Gabriel, wọ́n pè wọ́n sí kọ́nà láì gbé fídíò.
Ẹ jẹ́ power tap o.
Kí wọ́n dẹ̀ bá wọn parí ẹ̀. Ẹ kàn rí pé ẹ̀gbọ́n kankan ni Muyideen tó bá tiẹ̀ fẹ́ máa pọ́ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ kàn rí tí ọ̀lọ́ máa ṣe kíní kan bí TikTok kan ní ọkọ̀ lọ́ọ́ máa ṣe, ẹ kàn rí tí ò ní sọ tó jọ mọ́ Àgbàlá Gabriel mọ́ ni. Wọ́n á parí ẹ̀ lẹ́ni yìí. Tí wọ́n bá fẹ́ parí ẹ̀ lẹ́ni mi sọ fún àwọn kan wà ní ìlú yẹn tó jẹ́ Ìbàdàn, kó tiẹ̀ ní láti lọ anywhere, tó jẹ́ àwọn èèyàn pàtàkì gidi tí wọn ò bí Muyideen ìdá láyé, kí wọ́n sọ fún un pé o ò gbọ́dọ̀ sọ nǹkan báyìí, kó sì lọ dé kó lọ sọ. Èmi á rò pé tẹ́ bá mọ route yẹn, kí wọ́n try láti.
Ẹ ọ náà là ń sọ, ìwé ẹ̀ náà ló ń gbọ́ báyìí. Gbogbo tó bá lè bá wa ẹ tó bá lè bá wa ẹ tó bá lè bá wa cut kínní, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa gbégbèsè lórí ẹ̀. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ẹ mummy wa Kẹ́hìndé, ẹ ṣé gan ni o. My president, thanks so much for the advice. Ẹ ṣé, God bless you. Mummy wa, ó yá, ẹ ra mà, ẹ káàsán mà. Yes ma, ẹ ra mà. Yes ma. President wọn kí yín o, àwọn náà ń gbọ́. Yes ma.
Ẹ ṣe rí ojú tí mo fi ẹ mo pẹ́ join, but ẹ ti fẹ́ parí ìjọba ìjọba tọkọ̀ sọ pé kọ́dà sí ni mo dé bá. Mo mọ̀ pé ọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ Àdìrámọ́tà àti Muyideen ni ọ̀rọ̀ tó wà ní. Ẹ ṣe rí ọ̀rọ̀ tí Muyideen.
Wọ́n ìbejì, ẹ bá wa mute. Ẹ máa sọ̀rọ̀ yín mà. Ah.
Ẹ mú tù sísá pẹ̀lú ìṣàlẹ̀
Mo ṣe mute wọn náà tún wọ́n mute. Ẹ máa sọ̀rọ̀ yín mà.
Ṣe rí ọ̀rọ̀ Muyideen, ojú tí èmi fi wò ó lè yàtọ̀ sójú tẹ́lòmíì máa fi wò ó. Torí tá a bá kọ six kalẹ̀, tó bá kọ ìdísèmí ẹ̀ máa rí six ẹ̀, tó bá kọrí sí àrí nine. But whichever ojú tí gbogbo wa bá fi wò ó, ká má ní ìkùnsínú síra wa kẹgbà bí mo bá ṣe sọ
No, opinion ti yín ni ìyẹn o, kò ní nǹkan ṣe pẹ̀lú anybody.
Ẹ̀hẹ́n. Ṣe rí To me, mi ò support pé Àgbàlá Gabriel na àgbàlagbà, but at the same time, mo respect man yẹn pé kò sọ̀rọ̀ láti jọ́ tọ̀rọ̀ yìí ti lọ. And gbogbo àwọn bloggers tí wọ́n ń gbé, mostly ìyá Ìyálájé Kọ̀tún, èmi ò ní belief pé bóyá Àgbàlá Gabriel ló sọ̀rọ̀ sí lẹ́nu. Oníkálukú kan fi cash cruise, just like báwa náà ṣe ń discuss ẹ̀ ń bí. Mi ò rò pé Àgbàlá Gabriel bá yín sọ̀rọ̀ pé ẹ máa bá mi gbé àbí Muyideen.
Ok mummy, ẹ jẹ́ kí wá béèrè question kan. Èmi ò ṣe lọ gbé Mr. Kẹ́hìndé wá bí, kémi gbé Mr. Raufu wá bí, kí wọ́n máa sọ pé ẹ gbọ́, kí ni kí lẹ ní Muyideen bá yín sọ, kí lẹ ní Muyideen sọ fún yín?
Èmi ò wo show wọn náà.
Ẹ wo.
Ọ̀rẹ́ kan sọ.